اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن ضل فلن يجد من دون الله وليا مرشدا. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له الملك الحق المبين. ثم الصلاة والسلام على المبعوث رحمة للعالمين البشير النذير محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين وعلى كل من سار على نهجه إلى يوم الدين. اللهم آت أنفسنا تقواها وزكها أنت خير من زكاها أنت وليها ومولاها. Adá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ó ní ọpẹ́ tó sì ní ẹ̀yìn tó dára, ọba tí ó jọba alágbìyèlé táwọn wá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ rẹ̀, òun lọ́ba fi ní mọ̀nà. Ẹni Ọlọ́run bá fi mọ̀nà kò sẹ́nìkan tó lè ṣí lọ́nà láéláé. Ẹni bá sì ṣìnà ò lè rẹ́lòmíì tí ó fi mọ̀nà nítòótọ́ lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ní ọba táwa tuntun bá lọ sọ́dọ̀ rẹ̀ tí sì ń forí ẹ̀ṣẹ̀ ìdájí ẹ̀dá láṣìṣe lámọ̀ṣe. Ọlọ́run, ọ̀dọ̀ rẹ̀ la ṣẹ́rí padà sí o. Àlẹ́lòmíì lálátìlẹ́yìn lólùrànlọ́wọ́ lẹ́yìn rẹ̀, àlẹ́lòmíì tó lè fi àfi mọ̀nà. Ọlọ́run wa bẹ̀ ọ́, ṣamọ̀nà wa jù báyìí lọ o. Orí ọ̀nà mọ̀ tí a ti wà yìí náà mọ́ṣẹ́ṣì tọ́ ni ó yọ wá kó lórí rẹ̀ láéláé. Àṣìṣe wa àmọ́ṣe wa ó pọ̀ lọ tìyàntìyàn, abẹ́ ọ́ mọ́ṣẹ́ ìyá fi wa kò ṣe wá lẹ́ni rẹ̀ láyé, kò ṣe wá lẹ́ni rẹ̀ níjọ́ ẹ̀san. Lẹ́yìn náà a jẹ́rìí pé kò sọ́ba míì tó yẹ kẹ́dà ó jọ́sìn fún gbogbo ohun tó dá lẹ́yìn rẹ̀. Àṣeládéhùn péré láàmú jọ́sìn fún rẹ̀ láti mọ wá ní olùrànlọ́wọ́. Ọlọ́run wọ́n jẹ́ alátúbọ̀tán bú o tá a fi nígbàgbọ́ sí nǹkan míì lẹ́yìn rẹ̀. Kídi ọ̀ràn yìí lè yé wa, ká lè dúró lórí ọ̀nà sàn, ká lè mọ báwo la ṣe ṣèjọ́sìn, ká lè súnmọ́ rẹ̀ Ọlọ́run ọba ní pẹ́kípẹ́kí, ká lè ṣiṣẹ́ díẹ̀ ká gbalada tó pọ̀, ká lè mọ kí ló torí rẹ̀ dá wa. Ó fà àwọn ànábì ránṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Ó wá ní Ànábì wa Muhammad kó máa jẹ́ òjíṣẹ́ ìkẹyìn fún gbogbo àgbáńlá ayé. Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run tí ó kù síbì kan, agbọ́mọgbà nìkan ni ó kù ní ó jẹ̀bi. Ọlọ́run má ṣe mí àtẹ̀yìn ní àdọ́rùn mòótọ́.
Nábì ṣàlàyé iṣẹ́ Ọlọ́run ní wẹ́wẹ́ ìkẹyìn tó ṣe lápapọ̀. Ọ̀nà rèé o, ìgbẹ́ rèé o, gbogbo ọ̀nà tá a fi ṣàlàyé ọ̀rọ̀ òdodo tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad nínú Al-Qur'an, ẹni fi ṣàlàyé iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run má ṣe mi àtẹ̀yìn ní adọ́rùn mòótọ́. Ẹ mọ̀ ya nínú ẹ̀sìn Islam, ẹ̀sìn àsìlá, pàtàkì jùlọ ẹ̀yin tẹ́ yan Sunna TV Yorùbá láyò pòun lẹ́ẹ̀mọ̀ wò, yàtọ̀ sí gbogbo jákujákun rẹ́gbẹ̀rẹ́gbẹ́ tó wà nínú àwọn tẹlifíṣàn tọ̀hún. Akin orí ọ̀nà lẹ́wà dáadáa lẹ rí mú, Ọlọ́run níjó bọ́ lọ́wọ́ yín. Ìpàdé mi àtẹ̀yìn lórí agbọ́nrin Sunna TV Yorùbá yìí níbi àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad ni sallallahu alayhi wa sallam. Kí l'Ànábì wí lórí ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan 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 nínú ìjọsìn, nínú ìgbésí ayé, tó fi ṣàlàyé Al-Qur'an. Òun lèmi àtẹ̀yìn fi jọ́ fi máa nájú tẹ́sẹ̀ wá tún fi máa rinlẹ̀ gidi, tọ́kà wá mọ́ ń balẹ̀ pé orí ọ̀nà òdodo láwà, tá a fi ń jọmọ gidi lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a fi ń jojú kòkòrò pé táwọn bí bá bojú ẹ̀yìn níjà kíámọ̀ kó lè rí mi, kó lè rí ẹ̀yìn náà. Ọlọ́run kó sọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Èyí tá a mú wá lónìí òun ni àwọn ọlá àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad tó sọ̀rọ̀ nípa ọlá tí ń bẹ fún náfìlà. Yálà náfìlà tá yàn ká tó kírun ọ̀rọ̀ yàn ni, àbáwọn náfìlà tá yàn ìkẹyìn tá bá kírun ọ̀rọ̀ yàn. Àwọn àdìs tó sọ nípa àwọn náfìlà yìí pọ̀ lọ́jà burata, kò lè ṣe kó mọ́ pọ̀ torí ohun tó sọ papọ̀ mọ́rùn ni, ẹ̀yin sì mọ ohun tí ìrun jẹ́. Kò sì jẹ́ tuntun lọ́dọ̀ yín gbogbo àdìsí nígbà tó jẹ́ pé Sunna TV Yorùbá ni, Sunna TV ni, ànímàdìsí kan wá tí ò dájú, èyí tí ó fẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ oníṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láàmú mú wa fún yín. Kọ́lọ́mọ̀ bá láàánú kó má jẹ́ á wà lọ́tọ̀, kó dodo wà lọ́tọ̀, kó jẹ́ pé àtàwa àtòdodo pẹ́kípẹ́kí la wà, àjọ wà ní, àjọ ń lọ, àjọ ń bọ̀ ni, àjọ ń wòran ni, àjọ ń gbọ́rọ̀ ni, àjọ ń fọkàn ro nǹkan ni. Nígbà yẹn láti ẹ̀jẹ̀ jọmọ gidi lẹ́yìn Ànábì wa Muhammad. Ṣáájú ká tó mẹ́nu bà àwọn àsọ́lẹ̀ yìí, ó yẹ kí a sálámà síra wa, kákìra wa. Ẹ̀yọ́ mọ̀ ya, asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Àdìsí àkọ́kọ́ níbí, àdìsí Abu Hurairah ni. Mo mú yẹn wá kó mọ jẹ́ tají lórí gbogbo ohun tí ń jẹ́ nẹ́fìlà lápapọ̀. Ẹ má gbàgbé, mo ní nẹ́fìlà táwa ó sọ nípa rẹ̀ lónìí síwájú ká tó kírun ọ̀rọ̀ yàn àbí lẹ́yìn irú ọ̀rọ̀ yàn ni, torí nẹ́fìlà pọ̀ lọ́sàn-án bó ti pọ̀ lóru. Àdìsí àkọ́kọ́ yìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní inna awwala ma yuhasabu bihi al-abdu yawma al-qiyama min amalihi salatu. Ẹjọ́ lọ́dá yín lójú o, ẹ̀yin ènìyàn, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin tẹ́lẹ̀ nígbàgbọ́ òdodo, ń tọ́lọ́run ó kọ́ ṣèṣirò rẹ̀ fún ọmọ ènìyàn nínú iṣẹ́ tọ́mọ ènìyàn ṣe láyé, inú òrùn rẹ̀ ni. Fa in salahat faqad aflaha wa anjah. Tírun rẹ̀ bá dá, ó mọ̀ tí jèrè, ó ti là kó nínú iná. Wa in fasadat faqad khaba khasir. Tírun rẹ̀ bá bàjẹ́ pé àwọn onírun rẹ̀ àárín kankan mẹ́, ó pòfo, ó pàdánù. Ọlọ́run má jẹ́ kí mi àtẹ̀yìn kájọ pàdánù. Fa in intaqasa min faridatihi shay. Àmọ́ tó bá ṣe pé ó ọba láàánú, Ọlọ́run fẹ́ jẹ́ kí ìyàwó sàjẹ́ wá yìí náà ni, Ọlọ́run wá yóò agbáànú rẹ̀ jáde. Àmọ́ ní kánàbí òun sọ fún wa pé tá a bá wọnú ọ̀run ọ̀rọ̀ yan rẹ̀, Tó bá rí i pé kùdìẹ̀ díẹ̀ ni, nígbà tí ń kírun yẹn ọkàn rẹ̀ lè ta kó ń bẹ̀. Nígbà tó rùkún kò rùkún ọ̀hún dáadáa, àmọ́ rùkún sùjádà náà ó wọ́ díẹ̀. Qala rabbu azza wa jal, Ọlọ́run wa sọ báyìí yẹn pé àwọn onírun rẹ̀, irun rẹ̀ náà ó wọ́ díẹ̀, kò pé. Ọlọ́run wa ní ẹ mọ́ tí ìjẹ́kọ̀rọ̀ rẹ̀ ó já sí náà. Ọlọ́run wa sọ báyìí, unzuru hal li abdi min tatawwu'in fayukammala biha man taqasa min al-farida. Ẹ wọnú iṣẹ́ ẹrú mi, ǹjẹ́ ó náwọn náfìlà kan tọ́yàn, bóyá àwọn náfìlà papọ̀, bóyá àwọn náfìlà tó so papọ̀ márùn, kẹ́ ẹ jẹ́ kéyìí tó dín bẹ́ẹ̀, ẹ múnu náfìlà yẹn, kẹ́ ẹ jẹ́ kọ̀rọ̀ yẹn rẹ̀ ó pé, torí bọ́rọ̀ ò bá pé kò sọ́nà àti lọ. Thumma yakunu sairu amalihi ala dhalika. Gbogbo iṣẹ́ tó bá ṣe orí bẹ́ẹ̀ náà láti tó àwọn iṣẹ́ ọ̀hún. Gbogbo iṣẹ́ tó jẹ́ṣẹ́ ọ̀rọ̀ yàn tòun tá ń pè ní náfìlà lápapọ̀ náà nítumọ̀ rẹ̀, ohun tí ìṣọ̀rọ̀ yàn tọ́lọ́hun ní ká ṣe. Gbọ́ ọba ti gbogbo òpó ẹ̀sìn Islam ló sì ní nǹkan tí ń jẹ́ náfìlà lára rẹ̀, kọ́dà gbólóhùn la ilaha illallah náà pàápàá ní tiẹ̀ lára tiẹ̀, torí bẹ́ẹ̀ náà ní tiẹ̀ náà pọ̀ lọ. Òun làná bí sọ yìí pé bàbá tún gbé nǹkan tí ó lè ṣe nínú ṣòta kó lọ́nà ìpín kan nínú ìpín nígbàgbọ́ òdodo sí Ọlọ́run. Tìrún òun lèmi àtẹ̀yìn fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí. Táwẹ̀ òun làwọn àwẹ̀ jábúrátà dára ẹ̀ náà lèyí tó wà lóde yìí, àwẹ̀ oṣù Muharram, náfìlà àwẹ̀ ọ̀rọ̀ yàn ní, náfìlà àwẹ̀ Ramadan ní, zakana ní tiẹ̀, òun ni àwọn sàrà tá à ń ṣe. Tíájì òun ni umura, kò sí èyí tí ò ní o. Tìrún lọ́kàn lónìí la fẹ́ ṣàlàyé rẹ̀ fúnra wa. Èyí ní jẹ́ àti sàlá kọ́kọ́ bẹ́ẹ̀ bá wọn Sahih Imam Bukhari ẹ̀rí àdìsí ń bẹ̀. Àdìsí ẹlẹ́kejì, ìyàwó Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam Ummu Habiba ló gba àdìsí yìí wá. Nígbà tá a ti gbọ́ àdìsí tó sọ lápapọ̀ nípa gbogbo ọlá tí ń bẹ fún náfìlà, àwọn náfìlà kan wà tó sọ papọ̀ márùn ṣáájú ká tó kírun àyílà, ṣáájú ká tó lẹ́yìn tá a bá kírun àyílà bó ṣe. Ìrun asírì òun ò ní ná láwọn náfìlà 12 kan tán pè ní arọ́wàtìb, a sì náà ní mi á sọ yẹn ṣáájú kí a tó gbé máìkì ńlẹ̀ nínú ìjókòó wa yìí. Magribi náà ní, ìṣáyì náà ní, bẹ́ẹ̀ náà lè àsùbá ní. Anáfìlà 12 yìí orúkọ táàfin dàmọ́ ní arọ́wàtìb. Àdìsí ẹlẹ́kejì ẹ̀rí inú tíra Sahih Imam Muslim rahimahumullahu jami'an. Arábìnrin ma min abdin Muslim yusalli lillahi kulla yawmin 12 raka'atan tatawwu'a. Arábìnrin ẹ̀ nírí mùsùlùmí kan, ọkùnrin ni obìnrin ni, tí ń yan náfìlà 12 lójúmọ́ kan, nínú náfìlà pé kìí sọ̀rọ̀ yẹn fún yẹn pé irun náfìlà kìí sọ̀rọ̀ yẹn o, àmì ní gọ́ìrọ̀ faridọ̀ yàtọ̀ sí irun ọ̀rọ̀ yẹn, illa bana Allahu lahu baytan fil janna. Ó Ọlọ́run ṣèmi náà bẹ́ẹ̀ o, àfi pé Ọlọ́run ó kọ́lé kan fún nínú àlìjánná. Irú ilé òní ó jẹ́ àgbà tó jẹ́ Ọlọ́run ní ó kọ́ ìwọ mọ̀ wo irú ilé náà jójó yìí tayé yìí tí wọ́n ní pé ah ilé lẹ́yìn kọ́ yìí tayé lè yẹn ètò Ọlọ́run fẹ́ kọ́ lálẹ́ kìámà. Wo bó bá bọ́lọ́run bá tóbi lọ́dọ̀ rẹ, wo bí irú ilé yìí ó ṣe tó, bọ́lọ́run bá dáa lọ́dọ̀ rẹ, wo bí ilé yìí ó ṣe dáa tó. Ọlọ́run ló fẹ́ kọ́ fáwọn o, àwọn tó ṣe pé wọ́n á máa yan náfìlà 12 lójúmọ́. Ọlọ́run wa bẹ̀ ọ́, ṣe náfìlà méjì yìí nírọ̀rùn fún wa, náfìlà méjèèjìlá yìí nírọ̀rùn fún wa. Àmọ́ gbà tí kọ́rọ̀ yìí lè yanjú, Lè mọ̀ yí pé kájọ́sìn fọlọ́run ṣé kọ́ mọ́, ó lè mọ́ pọ̀ ńgbà míì, àmọ́ bó bá ti ń ṣe múra sí mọ́jọ́ ó bọ́ lọ́wọ́ rẹ̀. Ó gbọ́ ìyẹn ní máa fi àdìsẹ́ ẹlẹ́kẹta yìí tó jẹ́ àdìsẹ́ Imam Tirimizi ń fi máa jẹ́rìí ọ̀rọ̀ yìí. Àdìsẹ́ ẹlẹ́kẹta, yálà wa Aisha kọ́lọ̀n kó yọ́nú sí àti gbogbo àwọn ìyá wa láwọn ìyàwó oníṣẹ́ ńlá ànábì wa Muhammad. Ànábì ní man thabara ala thinte ashrata raka'atan mina sunna, man thabara ala thinte ashrata raka'atan mina sunnati bana Allahu lahu baytan fil janna. Àdìsá Aisha wa kànmọ́lé àdìsá àkọ́kọ́ tí mo kà fún yẹn níbi àwọn náfìlà 12. Ànábì ní ẹni bá dúnmọ́ lórí àti máa yan náfìlà 12 lójoojúmọ́ tí ìṣọ̀rọ̀ yàn, bana Allahu lahu baytan fil janna, Ọlọ́run ó kọ́ ilé kan fún nínú àlìjánà, ilé kan fún nínú àlìjánà. Wọ́n mọ́tì fi ilé yẹn fi wé táyé, ẹni tó fẹ́ kọ́lé yìí ni kò wò, Ọlọ́run lòun ló kọ́ fún. Ibo ló fẹ́ kọ́ sí pàpà? Inú àlìjánà. Ọlọ́run mo bẹ̀ ọ́, jẹ́ kí èmi àtàyìn jàmọ́ mi yìí náà, Ọlọ́run jẹ́ àlè mọ̀ rí ṣe. Àmọ́ o, mọ̀nà sábàrọ̀ ẹni dúnmọ́ mọ̀ tí yan náfìlà yìí ni. Ìjà tó ti pé nídàá kọ̀ọ̀kan bí a ti bùkátà kan bá gbé lọ, ó tètè lọ mọ́sálásí, bí ó fẹ́ bá ìmáàmù sọ̀rọ̀ kan ó tètè lọ ló fi yan náfìlà yìí. Rárá o, wọ́n tó múra. Mo fi ní àdìsẹ́ ẹlẹ́kẹta yìí tí ń jẹ́ àdìsẹ́ Aisha wàá kàn mọ́lé àdìsẹ́ tí Ummu Habiba gbà wá ni. Àmọ́ àdìsẹ́ yìí ẹlẹ́kẹta yìí ó ṣàlàyé, ó ní arba raka arba raka'atin qabla zuhur, kátó kírun zuhur raka mẹ́rin, wa raka'ataini ba'daha, ìkẹyìn bá kírun zuhur ibùṣe raka méjì, ó di mélòó? Ó di mẹ́fà. Wa raka'ataini ba'da al-maghrib, bàbá kírun maghrib ibùṣe raka méjì, ó di mẹ́jọ. Wa raka'ataini ba'da al-isha, akírun ìṣá ibùṣe raka méjì. Wa raka'ataini qabla al-fajr, ṣíwájú ká tó kírun alifajari raka méjì, ó di 12. Bẹ́ẹ̀ bá wọnú Sunanu Tirimizi ẹ̀rí àdìsí yìí mbẹ̀. Ẹgbà wa mi wá tó sọ mẹ́rin ṣáájú zuhur, tó tún sọ mẹ́rin lẹ́yìn zuhur. Mo fèyí náà sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lẹ́ẹ̀kan náà, bọ́ọ̀ bá rẹ́ni tí ń yan mẹ́rin lẹ́yìn zuhur, mọ́jọ́ ó yà ọ́ lẹ́nu. Àmọ́ méjèèjìlá tá a kà yìí ìyẹn ló pọ̀ jù nínú tí àwọn àfà tí wọ́n fi rinlẹ̀ fún wa. Mẹ́rin ká tó kírun zuhur, méjì lẹ́yìn tá a bá kírun zuhur ibùṣe, zuhur nìkan ó gbé mẹ́fà nínú ẹ̀. Méjì méjì lẹ́yìn magiribi ó di mẹ́jọ, méjì bákan náà lẹ́yìn ṣáì ó di 10, méjì bákan náà ṣíwájú ká tó kírun àsùbá láwọn pè ní raka'ata alfajir, ó jẹ́ 12. Gbọ́ tó o bá dún mọ́mọ́ ni tó o tó ń gbé gbogbo gbà ló máa ń yan náfìlà yìí tó tí ó bá bọ́ lọ́wọ́ rẹ, bẹ́ẹ̀ sábàbí ẹ̀sìn, bẹ́ẹ̀ sábàbí kan tó jọ mẹ́sìn tẹ́sí ìsìlámù gbà wọlé, tó bá bọ́ lọ́wọ́ rẹ̀ gbà yẹn láàmú ká fún ọ pé òkú yẹn lónìí o, àmọ́ àkọlá dà kalẹ̀ fún ọ. Ìmọ̀ ń wá bẹ́ẹ̀ nígbà míì, àmọ́ kó má jẹ́ bẹ́ẹ̀ WhatsApp ló ń wò, bẹ́ẹ̀ TikTok ló ń ṣe, bẹ́ẹ̀ ẹ̀yẹ́ kan ló ń ṣe, bẹ́ẹ̀ àdé ọ̀rọ̀ ọlọ́rọ̀ kan ló wà ló ń sọ, ìyẹn kọ́ o.
Bẹ́ẹ̀ lápèjúwe, ẹnìkan béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́dọ̀ rẹ tó sì jẹ́ márùn àbí tó jẹ́ ohun tó ṣe pàtàkì tó gbọ́dọ̀ má sọ fún ọ, wà lẹ́nu yẹn tó ń ṣàlàyé rẹ fún lóòrántí àbí làkúkò lọ sí ọ ní ìbáwí ló fi yan àwọn náfìlà yìí. Bóyá yẹn Islam gbà yẹn wọlé, ló fi yẹn fi kún ni. Àmọ́ èyí tó ṣe pàtàkì tí mo fẹ́ kó o mú lọ́wọ́ ni àdìsí pé bó o bá múra sí ń ṣàlàyé àdìsí tà kọ́kọ́ ni. Ẹni bá dún mọ́ náfìlà yìí tí ń yàn ní gbogbo gbà, òun ní òrìlẹ̀ yìí o. Lọ́run abẹ́ ọ̀ ìlà ń jẹ láyé náà nígbà tó ṣe pé torí ká lè jọ́sìn fún ọ ló ṣe dá wa, ṣe ń rọrùn fún ọ Ọlọ́run. Èyí ni jẹ́ àdìsí ẹlẹ́kẹta nínú àpapọ̀ àdìsí tí mo mú wá bí mọ̀tínà àdìsí pọ̀, ẹ̀yin náà sì gbọ́dọ̀ mọ̀ torí ohun tó jẹ márùn ni mọ́ díẹ̀ tá a mú wáyìí. Àtúnṣe ládìsí tó gùn, àwọn àdìsí kéékèèké ni kí àgbọ́yé rẹ̀ lè rọrùn náà ni. Ẹnígbà tí àkọ́kọ́ akọ́sọ̀rọ̀ nípa lápapọ̀ gbogbo tí ń jẹ́ nẹ́fìlà ọlá tí ń bẹ fún. Àwọn sọ̀rọ̀ nípa àdìsí ká tó kírun àbí lẹ́yìn irun. Èyí ni jẹ́ nísìn àwọn àdìsí míì tún wà tó ṣàlàyé nípa ọlá tí ń bẹ fọ́kọ̀kan nínú àwọn náfìlà yìí náà. A tún sọ mélòó kan nínú ìyẹn náà. Ìyẹn mọ̀ jáde sẹ́lẹ̀ kẹrin nínú àdìsí mo mú wáyé. Aisha yálà wa ni ó gba àdìsí yìí náà wá, kọ́lọ̀ ń kó yọ nísìn àti gbogbo àwọn ìyàwó ànábì wa Muhammad. Èyí nípa àrùn àsùbá. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní raka'at al-fajr khayrun mina dunya wa ma fiha. Aka méjì tó wà nú àwọn ọ̀rọ̀ wá tíbi tó wà nú àwọn rákà méjì láàtójújúmọ́, ẹni bá kí tàṣùbà méjì ṣíwájú ká tó kírun àṣùbà, ànábì ohun tó ṣe yẹn ó lérò ju ayé àti gbogbo ohun tí ń bẹ láyé lọ. Ah, náfìlà nìkan méjì láfi ní ẹ̀yin tí ìrun àṣùbà ń bọ̀ fún, gbogbo ayé yín ní ń bọ̀ fún yín o. Tẹ́yìn nínú àṣùbà kí lákòókò rẹ̀ níjàmọ́ àfẹ́yìn ọkùnrin, gbogbo ayé yín ní ń bọ̀. Ọlọ́run báyìí bá sì bọ́ fẹ́ dà, ibo ní ó tiẹ̀ ti jọ́sìn fọlọ́run náà tí ó fi lọ ríṣìírò òrìṣẹ́ lálẹ́ kìámà. Nígbà tí náfìlà àṣùbà nìkan ó ti lóore ju gbogbo ayé lọ, ó lóore ju ayé lọ àti gbogbo tí ń bẹ láyé. Ẹ múra sí i, torí tẹ́ ẹ bá ti múra sí náfìlà tẹ́ ẹ mọ̀ ní pàtàkì tẹ́ ẹ jẹ́ ó bọ́, ẹ rí pọ̀rọ̀ yẹn ò ní bọ́ fún yín. Ọlá tí ń bẹ fún ràkátìlì fájìrì òun lè tẹ́ ẹ gbọ́ yẹn. Àdìsí ẹ wọnú Sahih Imam Muslim, ẹ bà níbẹ̀ ní fètètè, ó jáde sẹ́lẹ̀ kẹrin. Ẹ mọ̀ ìyá nínú ẹ̀sìn Islam, báyà yín ṣẹ̀ṣẹ̀ wọlé sẹ́nu Sunna TV Yorùbá ni, ẹ máa tẹ̀lé wa, àmàkọ́lé wa. Àwọn ọlọ́wọ́ tí ń bẹ fún nẹ́fìlà tó so papọ̀ mọ́ irun ṣíwájú ká tó kírun ni àbí lẹ́yìn tí a bá kírun bùṣe. Ó yẹ kí a mọ̀ ká sì mọ̀ láti ń bẹ fún, torí bàbá sọ fẹ́nìkan pé ṣe kìíní báyìí, ibi tí ìrẹ̀ ó kọ́kọ́ lọ ni pé tí mo bá ṣe àǹfààní wo ni mo fẹ́ rí. Àdìsí alákarùn-ún, àdìsí Ummu Habiba ni, yàwó ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kọ́lọ̀n kó yọ́nú sí àti gbogbo àwọn ìyá ńlá wa. Ànábì man hafaza ala arba'i raka'atin qabla dhuhur wa arba'in ba'daha haruma ala nar. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹ̀dẹ́ tí ẹ gbọ́, ẹnikẹ́ni nínú yín kò fi ṣeré, hafaza ala arba'i raka'atin qabla dhuhur, ó mójútó ń lákọ̀ọ́rí kan rẹ̀ ń sọ kò jẹ́ kó bọ́ fún gbogbo gbà ní ma yan náfìlà mẹ́rin ṣáàdùkà tó kìnnì zuhur. Gẹ́gẹ́ bí tí mo sọ tẹ́lẹ̀, àdìsí mi wà lára ẹ̀ làdìsí yìí.
Lẹ́yìn irun zuhuri tó yan mẹ́rin. Èèwọ̀ ni fún iná pé kó jẹ ara rẹ̀. Iná wíwọ̀ ti dèèwọ̀ fún nítorí kíni? Náfìlà mẹ́rin ká tó kírun zuhur. Àdìsí òun tún sọ mẹ́rin lẹ́yìn irun zuhur. Bẹ́ẹ̀ bá wọnú Sunan Abu Dawud ẹ̀rí, bẹ́ẹ̀ wo lọ́dọ̀ Tirimizi ẹ̀rí, Nasa'i náà tún gbà wá. Ẹ mọ̀ ya nínú ẹ̀sìn Islam, irú ọ̀rọ̀ náfìlà ni o, ẹ má fọkàn sí kẹ́ ẹ má tẹ̀lé mi, nítorí àwọn ohun tèmi àtẹ̀yìn tájọ́ máa ń wò. Torí bàbá tí wàá gbọ́ pé náfìlà ní ṣètọ́ni máa ń gbé sí wa lọ́kàn lẹ́ẹ̀kan náà ni pé kò sáàjọ́ ọ̀rọ̀ yàn. Ìyẹn lóhun àkọ́kọ́ tí ṣètọ́ni kan máa ń gbé sí wa lọ́kàn. Ẹ̀rí láàfọ́ yẹpẹrẹ fi mú oríire ayé wa, là ń fọ́ yẹpẹrẹ mú oríire àlìkìyàmọ̀ wa, là ń fọ́ yẹpẹrẹ fi mú. Ẹ̀rí àwọn náfìlà 12 tí ń jẹ́ àrọ̀wátìb tó gbé lápapọ̀ ẹ̀, ohun tó lè jẹ́ ká wà àlìjẹ́nà nírọ̀rùn ni. Ànábì tó wá ń ṣàlàyé lọ́kọ̀ọ̀kan fáwọn tí ọlá tí ń bẹ fún àwọn náfìlà yìí náà la fi ránra létí ìrun àsùbá àti èyí tí Ummu Habiba gbà wá fún ìrun zuhur. Ẹ mọ̀ ya nínú ẹ̀sìn Islam, anáfìlà 12 yìí ló jẹ́ tójojú, ló jẹ́ náfìlà tó so papọ̀ márùn. Anáfìlà míì náà wà tó sínú rọ̀wátìb, kò sínú 12 yìí, àmọ́ ká tó kírun àbí tá a bá kírun bùṣe làwọn náà wà. Àkọlé wa tòní kò sì dúró lórí rọ̀wátìb nìkan, gbogbo náfìlà ká tó kírun àbí tá a bá kírun bùṣe ni. Á mẹ́nubà àwọn náfìlà kan tí ẹ ti mọ̀, torí gbogbo yìí tá a ṣe yìí àrùn ara létí ni. Bóyá ẹ tí mọ̀ pàtàkì ẹ̀, á jẹ́ kí ẹ gbọ́ látara àsọ́lẹ̀ ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kó máa jẹ́ ti ànábì wa Muhammad àti àwọn aráalé àti gbogbo àwọn sàábé àti àwa náà tí a jọmọ lẹ́yìn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ máa tẹ̀lé mi.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀yin ọmọ ìyá, lẹ́yìn tí ẹ nífẹ̀ẹ́ sí ànábì wa Muhammad, tẹ́sí fẹ́ wà ní pẹ́kípẹ́kí pẹ̀lú ànábì wa Muhammad nínú aljanna, àdìsí tí ọkàn nísìnyí gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe, àwọn náfìlà míì náà wà tí ò sínú náfìlà 12 tánàbí sọ papọ̀ tá a ṣàlàyé rẹ̀ fúnra wa nísìnyí. Ẹ má gbàgbé o, mo ní mẹ́rin ká tó kírun zuhur, méjì tàbá kírun zuhur bùṣe zuhur gba mẹ́fà, méjì lẹ́yìn magiribi ó di mẹ́jọ, méjì lẹ́yìn ṣáì ó di 10, méjì ká tó kírun alifájàrí ó di 12. Lẹ́yìn yẹn mo láwọn náfìlà kan wà, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, ẹ má tẹ̀lé mi. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam inú hadith tí Abdullahi ibn Mughaffal al-Muzani tó gbà wá, bẹ́ẹ̀ bá wọnú Sahih Bukhari ẹ̀rí, ẹ wọnú Sahih Muslim ẹ̀rí hadith yìí. Anabi ní bayna kulli adhanayni salatun, bayna kulli adhanayni salatun, bayna kulli adhanayni salat. Anabi ní láàrin kápẹ̀rún àti kágbé kámà ìrun kan bẹ́ẹ̀ Ẹ̀rí láàrin kí ni mo wí? Kápẹ̀rún, kágbé kámọ̀, ìrun bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ànábì sọ ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀mẹ́ta, wọ́n á parí rẹ̀ pé liman sha, fẹ́ni tó bá fẹ́. Bẹ́ẹ̀ lànàbì wa Muhammad sallallahu alayhi wa sallam fi ń jẹ́ bil mu'minina ra'ufun rahim, aláàánú jùlọ, ọlọ́kàn kẹ́ lànàbì jẹ́ fún gbogbo olùgbàgbọ́ òdodo tó lẹ́ni tó bá fẹ́. Kó máa ká máa tún sọ́dọ̀ ọ̀rọ̀ yàn. Bí wọ́n bá pèrún bùjẹ́ tó gbọ́, ó dáa kó dìde kó yan náfìlà. Mélòó ni ìrun lànàbì sọ báyìí? Àti gba àti yan méjì bá gbà ọ́, yan méjì bó bá lè yàn jù bẹ́ẹ̀ lọ, yan méjì yàtọ̀ sí èyí tó so papọ̀ márùn méjìlá tá a sọ tẹ́lẹ̀. Èyí ni jẹ́ ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ. Mo ló kàrà àdìsí yìí lẹ́ẹ̀mẹ́ta kó tó a sọ yìí pé liman sha, fẹ́ni tó bá fẹ́. Tó ṣé wọ́n ò ní fẹ́? Torí ọ̀rọ̀ ànábì ni. Bí wọ́n bá sì lóhun nífẹ̀ẹ́ sẹ́nìkan, ohun tẹ́ntọ̀ ń fẹ́ yẹn yóò mọ̀ ọ́ ṣe, ohun tó dùgbà fẹ́ nítọ̀ ohun tẹ́ntọ̀ ń sọ yóò mọ̀ jọ́ lójú. Ọlọ́run jódodo ọ̀rọ̀ tó wà nù Al-Qur'an, tó jódodo ọ̀rọ̀ ó jọ wá lójú, òun náà lọ̀rọ̀ tó sì wà nù Al-Qur'an, òun náà lèyí tí ń bẹ nínú ìlànà Ànábì wa Muhammad. Bẹ́ẹ̀ bá wọnú Sahih Bukhari ẹ̀rí àdìsí, bẹ́ẹ̀ wọnú Sahih Muslim ẹ̀rí àdìsí tó kàn, òun ni àdìsí tí Anas bon Malik tó gbà wá. Bẹ́ẹ̀ bá wọnú tírà Tirmizi, Sunan Tirmizi, ẹ̀rí yẹn níbẹ̀. Ànábì man salla al-gada fi jama'atin thumma qa'ada yadhkuru Allah hatta tatlu'a ash-shams. Ànábì ní bá kírun àsùbá, ẹni pé tàwọn kan tí mo kà yẹn, mo ní láàrin ká pèrun ká gbé ká mọ̀, ẹni pé ṣáájú ká tó kírun ni, ṣáájú ká tó kírun ni. Náà èyí jẹ́ tí o gbọ́. Ànábì ní man salla al-gada fi jama'atin thumma qa'ada yadhkuru Allah hatta tatlu'a ash-shams. Ẹni bá kírun àsùbá kẹ́yìn tó kírun bùṣe, bóyá ń gbọ́ wáàsí, bóyá ń ṣe wáàsí, bóyá ń ṣe àsìkár àárọ̀, ó kírun àsùbá bùṣe, bóyá ń ṣe àwọn àsìkár tàárọ̀, bóyá ń ṣe tìláwà al-Qur'an, inú ìjọsìn ló wà. Ewé wà tó kírun bùṣe ló sùn yẹn kọ́, wà tó kírun bùṣe ló gbé WhatsApp ló ń tẹ yẹn kọ́, ó kírun ó tún kúnú ìjọsìn hatta tatlu ash-shams, títí tóòrùn fi yọ, àkọ́yọ òòrùn. Thumma salla raka'atayn kanat lahu ka ajri hajjatin wa umra. Ìkẹyìn òyìn náfìlà méjì péré. Báwo ni wọ́n máa ń pè náfìlà yẹn? Wọ́n máa ń pè ní ashuruk, náfìlà àkọ́yọ òòrùn. Ànábì ní ẹni bá yẹnrú náfìlà yẹn, náfìlà méjì lásán, kanat lahu, anáfìlà yóò máa jẹ́ bí ìlàdá ẹni tó ṣe hajj àti umra. A ó sì wà ń kú tọ́nu, kò lọ́ọ̀bì kan, kò gba visa, kò wọ pléènì, yóò máa gba ládàá ẹni tó ṣe hajj, kò á jẹ́ hajj nìkan, àtẹni tó ṣe umra àfikún. Bàtà Ànábì sọ bẹ́ẹ̀, Ànábì ò tiẹ̀ wá dákẹ́. Ànábì ní tààmàtìn tààmàtìn tààmà, ní ládàá tó pé ládàá hajj, ládàá tó pé ní ládàá umra ni. Nítorí kíni? Ó yẹn náfìlà méjì kẹ́yìn tó kírun àsùbá bùṣe, kì í ṣe òkè lẹ́ẹ̀kan náà, kì í ṣe pé ó kì ṣáájú kóòrùn tó yọ, ó wà ní mọ́sálásí ní ṣàṣkár, ní wà ní ìjọsìn fọlọ́hún. Kára kó ṣe pé ń bẹ Ọlọ́run fúnra rẹ̀ ní ṣàdúà títí ṣòro kò fi bá mẹ́, àkọ́yọ òrùn ó bá mẹ́. Alhamdulilayi, nínú àwọn kàlándà wa lónìí, ó wà nínú tí wọ́n máa ń fi sínú, àwọn máa ń máa kíyèsí sínú kàlándà wa, àwọn kàlẹ́ndìrì wa mọ̀ wà mẹ́ lákòókò yìí nísìn, bóyá aago 7 ó kojú ìṣẹ́jú bẹ́ẹ̀, ó kogún ìṣẹ́jú bẹ́ẹ̀. Nígbà míì ìmọ̀ ń jù bẹ́ẹ̀ lọ, nígbà míì kì í tó bẹ́ẹ̀. Ẹ sáré pé òòrùn ti yọ, òòrùn ṣẹ̀ṣẹ̀ yọ ni. Ó yàtọ̀ sí dùhà o, àkọ́yọ òòrùn pa báyìí. Àti pé mọ́sálásí là á ti máa yan Shuruk, duha o lè yan duha mọ́sálásí, o lè yan lé. Tó bá yan náfìlà méjì yẹn, yóò dàbí ládá, yóò dàbí ẹni ó gbà ládá bí ẹni pé ó ṣe hajj ni, ó sì gbà ládá bí ẹni pé ó ṣe umra. Ládá yóò wà ní jẹ́ ládá àbọ̀ bẹ́ẹ̀ ni tó ṣe hajj ẹ̀ tó pé yẹn pé ó ṣe hajj bá nàbí ṣe ṣe, ó sì ṣe umra bá nàbí ṣe ṣe. Ẹ̀rí kì í ṣe hajj wọ́kọ̀wọ́kọ̀, kì í ṣe umra yẹ̀yẹ́, umra fáàrí kémi àtẹ̀yìn tá a jọ ń ṣe lónìí, kọ́lọ́n kó ṣàánú wa o. Ẹ̀rí wọ́n wà láyé rẹ̀, wà nílùú rẹ̀, wà ń bẹ̀nẹ̀, ó tún máa gbalada pé o tún ṣe hajj ó tún pé òkúkú lọ bìkan Mẹ́kà ló lọ kó tó lọ jẹ́yìn láàtún máa sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀yìn tó ṣe pé ẹ̀yìn tó ṣe yẹn kò ní jẹ́ kó gbalada hajj rẹ̀, nítorí òṣè, nítorí Ọlọ́run, ṣe nítorí ayé ni. Ìwọ ò lọ bìkan, ìlú rẹ̀ ló wà, òkàṣù báàbù ṣe òjókòó sí mọ́sálásí ẹ̀ náfìlà méjì ń jẹ́ náfìlà tó ṣòro. Èyí ni jẹ́ ọ̀kan nínú àwọn náfìlà tí ò sínú náfìlà méjìlá tójoojúmọ́, tó sì jẹ́ pé lẹ́yìn irun ọ̀rọ̀ yẹn ni. Ẹ má tẹ̀lé mi, ìyẹn ọmọ ìyá nínú Islam. Náfìlà míì náà wà tó jẹ́ pé ṣáájú ká tó kírun ni. Ẹ̀rí mo ti sọ ká tó kírun lákọ̀ọ́kọ́, mo fi sọ tàkọ́kọ́ tí ń bẹ láàrin ká pẹ̀rún ká gbé ká mọ̀. Èkejì tí mo sọ ní ìsìtẹ́ ṣẹ̀ṣẹ̀ gbọ́ yìí, ẹ̀rí pé lẹ́yìn irun ni, irun ọ̀rọ̀ yẹn ni. Èyí tí mo fẹ́ sọ yìí náà ṣíwájú ká tó kírun ni, àmọ́ kò sí náfìlà méjìlá tójúmọ́. Lára àsọlẹ̀ ànábì wa Muhammad ni Abdullahi ibn Umar ó gba àdìsí yẹn wa. Fi rahimallahu mara'an salla qabla al-asri arba'a aw kama qala sallallahu alayhi wa sallam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní Ọlọ́run kó kẹ́ ẹrú kan, ìkẹ́ Ọlọ́run kó máa jẹ́ tẹrú kan. Ẹrú wo ni? Ẹrú tó ṣe pé ṣíwájú kó tó kírun wa asiri, ó yan náfìlà mẹ́rin. Wọ́n jẹ́ ó yà ọ́ lẹ́nu. Báwọn ní Sunan Tirmidhi ó rí àdìsí yìí mẹ́. Ṣíwájú kó tó kírun asiri, ó yan náfìlà mẹ́rin. Ànábì ní kí Ọlọ́run kó máa jẹ́ ti tẹ̀nítọ̀hún. Náfìlà yìí ǹjẹ́ ọ̀ma tó alhamdulilayi ọ̀ma àmọ́ mọ́ ń kóró ojú sí yọ̀rọ̀ ojú kò nú ẹ̀ nítorí ládàá tó so papọ̀ mọ́ ìkẹ́ Ọlọ́run ni, kì í jẹ́ kẹ́ ẹ̀dá o. Ìkẹ́ Ọlọ́run tí ó jẹ́ tiẹ̀ mọ́ ṣojú kòkòrò rẹ̀. Èyí náà jẹ́ ọ̀kan nínú àwọn náfìlà tó wà ṣíwájú ká tó kírun, tí ó sì sínú náfìlà méjìlá tójúmọ́, kò sínú rọ̀wátì. Wá gbọ́ yìí náà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àdìsí Abdullahi ibn Umar náà ni. Ó ní ij'alu akhira salatikum bil-layli witra. Báwo nù Sahih Bukhari ẹ̀rí àdìsí yìí mẹ́. Ànábì ní ẹ jẹ́ kí irun tẹ́ kí kẹ́yìn lóru kó jẹ́ èlé nínú òrùn. Èlé ni pé ọ̀kan, mẹ́ta, márùn-ún, méje, mẹ́sàn-án àti tí lọ bẹ́ẹ̀. Ó ti yan náfìlà náà ó ti pọ̀ kí ọ̀kan fi kún kò fi parí ẹ̀. Ìkẹyìn tó ti kí ìṣáyì, ẹ rí i pé lẹ́yìn irun ìṣáyì nìyẹn wà. Ẹ̀yìn kí wítìrì síwájú ká tó kírun ìṣáyì. Bẹ́ẹ̀ báwo nù Sahih Imam Bukhari ẹ rí àdìsí yìí níbẹ̀. Ẹ mọ̀ ya nínú ẹ̀sìn Islam. Èyí ni díẹ̀ nínú àwọn àdìsí tó sọ̀rọ̀ nípa náfìlà ká tó kírun àbí lẹ́yìn irun àbí lápapọ̀ gbogbo ohun tí ń jẹ́ náfìlà lórí ọ̀rọ̀ yan ẹ̀sìn àbí ládàáyanrí ohun tí ń jẹ́ náfìlà nínú tó so papọ̀ márùn pẹ̀lú àlàyé tí a ṣe. Gbogbo àdìsí tí mo kà yìí, àdìsí mẹ́jọ ni mo kà fún yín. Màá fi ọ̀kan fi kún kí ẹ lè tún mọ irú ọlá tí ń bẹ níbi gbogbo tí ń jẹ́ náfìlà tó so papọ̀ márùn.
Ni màá dá tòní dúró bẹ́ẹ̀. Ẹ mọ̀ ya nínú ẹ̀sìn Islam, gbogbo ohun tí Ọlọ́run fẹ́ fèmí àtẹ̀yìn, ìrọ̀rùn ni, oríire ayé ni, oríire àlìkìyámà ni. Kò á sí èyí tó jẹ́ nira ń bẹ nínú ẹ̀sìn. Bẹ́ẹ̀ bá lágbóyè ẹ̀sìn rẹ̀ dáadáa. Nẹ́fìlà, ẹ rí i pé kò pariwo, kò mú dààmú kan lọ́wọ́. Wá wo nínú àdìsí tí mo sọ yìí, àdìsí ẹlẹ́kẹ̀sán yìí, àdìsí Rabi'a bun Ka'b ní al-Aslami. Ó ní kuntu abitu ma'a rasulillahi sallallahu alayhi wa sallam fa ataituhu biwadu'ihi wa hajatihi faqala li. Ó ní mo máa ń wà pẹ̀lú òǹṣẹ́ ńlá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ní alẹ́, mo máa ń sùn pẹ̀lú ẹ̀ ní pé lọ́dọ̀ Anabi wa Muhammad ló wà. Níjọ́ kan mo sì wá gbé àwọn tí ó fi ṣàlọ́lá, mo gbé wá fún, àti ohun tí yóò fi bí àbùkátà rẹ̀ tí ó fi ṣe toilet, ògbìn ẹ̀ náà wá fún. Anabi wa ń sọ báyìí lẹ́yìn tí ń dunnú sí sàbẹ̀ yìí, kó sì máa jẹ́kọ̀ọ́ fẹ́mi àtẹ̀yìn, kó máa jẹ́ ròdùnú fẹ́mi àtẹ̀yìn. Ànábì ní sal rẹ̀ Rabi'a bun Ka'b, béèrè ohun tó wù ọ́ kí n bá ọ tọrọ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí, béèrè ohun tó wù ọ́, kí ló fẹ́ nígbèésí ayé rẹ̀? Ó bá jẹ́ mi ni àti ọ́ sọfọlọ́hún kó yàwó lù wá. Gbọ́n tí Rabi'a tọrọ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kọ́lọ́n kó yọ ní sàtí gbogbo àwọn sábẹ́. Ó ní as'aluka murafaqataka fil janna. Mo mọ̀ yí pé ó pẹ́ o, ó yá o, á kú iná ni. Àbá sì kú méjì ni, ní kó jẹ́ àlìjánà àbí kó jẹ́ inú iná. Àmọ́ ohun tẹ́mi fẹ́ tó wù mí gidi, mo fẹ́ pé tó bá dínú àlìjánà, kémi àti rẹ pẹ́ kí ni báyìí ni ó já wà, jẹ́ ń wà pẹ̀lú rẹ nínú àlìjánà. Anabi wa ń bí sallallahu alayhi wa sallam pé awa ghayra dhalik, ṣé gbọ́n tó wù ọ́ nìyẹn rẹ Rabi'a? Ó ní bẹ́ẹ̀ ni. Qultu huwa dhak. Ó ní bẹ́ẹ̀ ni, nǹkan mi ò wù mí, èyí tí ń wù mí nìyẹn. Anabi wa gbọ́n tánàbí sọ fún sallallahu alayhi wa sallam. Anabi ní fa a'inni ala nafsik bí kathrati sujud. Ẹ wọnú Sahih Muslim, ẹ̀rí àdìsí yìí mẹ́. Anabi ní ohun tó ṣe ó ràn mí lọ́wọ́ lérí ẹ̀ ni o. Ẹ̀rí gbogbo ẹ̀ náà ń tọ́ka sí tẹríba tánàbí ní sọ́ba adẹ́dà sọlọ́hun tó dáa. Anábì sọ fún sábẹ́ yìí pé ó ràn mí lọ́wọ́ lérí ẹ̀ ni o. Ó dá bó ṣe tọrọ yẹn. Kí ló fi ràn mí lọ́wọ́? Bí kathrati sujud, pẹ̀lú mímọ́ kírun lọ́pọ̀lọpọ̀ gbà. Irú ọ̀rọ̀ yẹn á ti mọ̀ márùn-ún náà ní wákàtí náà lójúmọ́. Àmọ́ mọ́ kírun lọ́pọ̀lọpọ̀ gbà yìí, mọ́ fi náfìlà fi ṣeré lànà bí n sọ sallallahu alayhi wa sallam. Kí lànà bí n sọ fún? Mọ́ fi náfìlà fi ṣeré, múra gidi sáwọn náfìlà. Bó wá wò pé bóyá náfìlà ò rọ̀ ọ́ lọ́rùn, náfìlà 12 tí ń jẹ́ rọ̀wátìb tó yẹ kéèyàn ó dún mọ́, mọ́jẹ́ ó bọ́ fún wọn lójúmọ́ kan, yẹn pé láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́, tí mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú tí ó fàyè ńlẹ̀ fún òun náà ni àwọn náfìlà rọ̀wátìb. Bí o bá ti wá ń ṣe yẹn, Ó rí pé àwọn míì náà tá a sọ tí ò sínú rọ̀wátìb, tí ò sínú náfìlà 12 tójúmọ́, yóò rọ̀ ọ́ lọ́rùn. Náfìlà 12 tójúmọ́ yìí tó bóyá yín tẹ̀tẹ̀ ń dé di tẹlifíṣàn yìí ni, a ní mẹ́rin ká tó kírun zuhur, méjì lẹ́yìn zuhur, méjì lẹ́yìn magribi, ó di mẹ́jọ, méjì lẹ́yìn ṣáyì, ó di 10, méjì ká tó kírun alfajari, ìrun àsùbá ọ̀rọ̀yàn méjì, ó di 12. Ìwọ alákèésí, bó o bá ti ń ṣe 12 yìí tó bá ti mọ́ ọ lára tó ìjọ bọ́ fún ọ, ó rí i pé àwọn míì náà tó jẹ́ nẹ́fílà tó jẹ́ bóyá ká tó kírun àbí lẹ́yìn irun ni, yìí náà yóò wọnú ẹ̀ nírọ̀rùn fún ọ. Lára èyí tó jẹ́ ká tó kírun, òun lèyí tá a ṣàlàyé rẹ̀ fúnra wa. Gbogbo èyí tá à ń sọ yìí inú àdìsá Ànábì wa Muhammad láti ṣàlàyé rẹ̀ nísìn. Bí wọ́n bá pèrun kí wọ́n tó gbé kámọ̀ ìyẹn fílà tó bá fẹ́ níbẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, bàbá kírun àsùbá àbúṣe tó wà ní mọ́sálásí, wà ní ìjọsìn, òun yọ bá ọ níbẹ̀, yẹn náfìlà méjì ládàá yẹn tánàbí wa Muhammad sọ sallallahu alayhi wa sallam, ẹni tó ṣe ájì tó gbalada tó pé, ẹni tó ṣe umra bó ṣe tọ́ àti bó ti yẹ tó gbalada rẹ̀ ní pípé ni. Bó bá kò níbẹ̀, Ànábì ní Ọlọ́run kó kẹ́ ẹrú kan tó yan náfìlà mẹ́rin ṣáájú ká tó kírun asírì, ìkẹ́ Ọlọ́run yóò máa jẹ́ tiẹ̀. Bá tó kò níbẹ̀, wá wítírì, àyàn wítírì ń bí lẹ́yìn ìṣáyì. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àdìsí tó ti sọ̀rọ̀ ọlá tí ń bẹ fún wítírì, Ọlọ́run aṣọ ni, àmọ́ nífẹ̀ẹ́ sí nǹkan aṣọ yẹn pé èlé èlé nínú nǹkan òun ní kẹ́ fi òun ní wítìrì ni ẹ máa ṣe, ẹ má fi ńlẹ̀ nígbà kan. Ẹ̀rí ká tó náà létí pé irun tẹ́kì kẹ́yìn tẹ́ fi lọ sùn kò jẹ́ wítìrì. Ẹ mọ̀ ìyá nínú ẹ̀sìn Islam. Nígbà ṣókí, àwọn àǹfààní tá a lè rí nínú àdéṣì tí àwọn àdéṣì tí a kà yìí. Àkọ́kọ́, àgbọ́yé yìí ó rọrùn kí wọ́n tún gbọ́yé ju bẹ́ẹ̀ mi ṣe ṣàlàyé yìí lọ. Àmọ́ bó o bá wò dáadáa, ó rẹ̀ pé àwọn àǹfààní tí mo sọ yìí gbogbo ẹ̀ ló wà nù àwọn àdìsí tí a kà yìí. Àkọ́kọ́ ńbẹ̀, àwọn náfìlà a máa dáàbò bo àwọn ọ̀run ọ̀rọ̀ yẹn ni, nítorí pé ẹni tí kì í fi náfìlà fi ṣeré, ẹ rí i pé eléyìí kọ́ ló fẹ́ fi ìrun ọ̀rọ̀ yẹn ṣeré. Ohun àkọ́kọ́ tí Ṣètánì ó kọ́ ṣe, gbogbo èyí tí mò ń sọ yìí máa wọra rẹ o. Wàná wọ̀sẹ̀ tó kọjá yìí jẹ́ náfìlà 12 yìí yóò rí yàn. Ó rí i pé tí Ṣètánì bá gbà náfìlà lọ́wọ́ rẹ, náfìlà ni ó kọ́ gbà, àti wá gba ìrun ọ̀rọ̀ yẹn yẹn ó di di bíntín. Ó rí i pé onímọ̀ kírun sákòókò. Wò ó dáadáa, gbogbo ẹni tí kò lámójútó náfìlà láyé ẹ̀, ẹ rí i pé ìrun ọ̀rọ̀ yẹn rẹ̀ kó tó lè mọ́ kí lákòókò ní jàmá ní mọ́sálásí, ó di wà náà nà. Àǹfààní náfìlà lápapọ̀ òun nìyẹn, a máa dáàbò bo ìrun ọ̀rọ̀ yẹn fún yàn ni. Tí ó bá wá ń fẹ́ káwọn ìrun ọ̀rọ̀ yẹn rẹ kó dúró déédéé, náfìlà yìí ni ó múra sí, èyí ni ṣàǹfààní ṣe lé níná. Lára àǹfààní ni pé anawafil jawabiru min naqsin aw khalal gẹ́rì mubtilin lis-salah. Gbogbo kùdìẹ̀díẹ̀ àbí ohun tí ó wọ́ nínú irun yẹn ni pé a ṣe kò kún tó àbí ó kún náà àmọ́ láì fi ń bẹ́ẹ̀ Láwọn ohun tí kò bà ìrun jẹ́. Àǹfààní nẹ́fìlà ni pé nẹ́fìlà ó sọ ọ́ di dodidi, yóò jẹ́ kí ìrun ọ̀rọ̀ yẹn wá kó pọ̀ dìdì. Wí fún mi, èyí olùwọ́ ti ṣe tó dá ọ lójú tó fi mọ̀ yí pé àfọ̀rọ̀yàn ládàánú rẹ̀ yóò pè? Má fi náfìlà jáfara. Lára àǹfààní tí mo rò wípé wọn náà ṣàkíyèsí ẹ̀ pé àwọn náfìlà òun ní ń tọ́ka sí ìjọsìn gidi fún Ọlọ́run. Ìmọ̀ Ọlọ́run lọ́ba tó yẹ ká jọ́sìn fún, ìmọ̀ Ọlọ́run lọ́ba tó yẹ ká porí rẹ̀, ìmọ̀ Ọlọ́run lọ́ba tó yẹ kí a lọ́ra fún, ìmọ̀ Ọlọ́run lọ́ba tó ṣe pé torí rẹ̀ ládìrẹ láti ọ̀rọ̀ ṣe nǹkan kan. Nígbà téèyàn jí tó kà wò sùn tó dìde, orúkọ kan lọ́lọ́run jẹ́ lọ́dọ̀ rẹ̀ láwọn orúkọ dáadáa, akíndéédé kéèyàn náfìlà fún ọba yìí. Àbẹ́yẹn ó sùn lóru ló dájí nígbà táwọn nìkan hanrun, orúkọ dáadáa kan lọ́ba adẹ́dà ń jẹ́ lọ́dọ̀ rẹ̀ tó sì wọnú ọkàn fún ẹni tọ̀hún ló lè dìde yẹn náfìlà o. Kì í ṣe ẹni tí ò mọ Ọlọ́run sí nǹkan kan, kì í ṣe ẹni tí ò mọ pé torí ìjọsìn la ṣe dáhùn. Torí tó bá mọ̀ pé torí ìjọsìn la ṣe dáhùn, nǹkan kan ni ó fi ń lẹ̀ fi lọ yan náfìlà, yóò àwọn ohun tó fi lẹ̀ ní bíntín pé kí lè yìí. Èyí tó ṣe pàtàkì ni pé kí n jọ́sìn fọlọ́run, yóò sì dìde yóò lọ yan náfìlà. Ẹni bá yan náfìlà lóòrèkóòrè, àmì pé ìjọsìn ó mọ Ọlọ́run lọ́ba tó yẹ ká jọ́sìn fún gidi ni. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, bó bá tó wò lára àwọn àǹfààní tí ń bẹ níbà àwọn àdìsí tá a kà yóò rí pé náfìlà àmì kan ní gbẹ̀rẹ̀ tí wọ́n yẹn náfìlà àmì kan ní láti lè súnmọ́ Ọlọ́run. Ní pé bẹ́ẹ̀ bá fẹ́ súnmọ́ Ọlọ́run, tó o fẹ́ súnmọ́ Ọlọ́run, náfìlà ni o múra sí gidi. Torí inú àdìsí kúdísí gbà tọ́lọ́run ń bọ̀rọ̀ rẹ̀ bọ̀ tó ní kò síhun tẹ́rù lè fi súnmọ́ òun ju ohun tóun ṣe lọ́rọ̀ yẹn fún lọ. Àmọ́ tẹ́ ẹ bá ń ṣe náfìlà títí títí tí ń ṣe, yóò àdẹni tí òun ò nífẹ̀ẹ́ sí. Bẹ́ẹ̀ fẹ́ fi súnmọ́ lọ́hùn tọ́lọ́hùn nífẹ̀ẹ́ sẹ́dá, náfìlà yìí kó máa múra sí. Ẹ̀rí tọ́lọ́hùn sọ nínú àdìsí yìí tí mo pè ládìsí kúdísí fún yìí, àdìsí kúdísí sì ni pé tó bá ba débẹ̀ pé ó ti yẹn náfìlà títí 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 tóun bá fi nífẹ̀ẹ́, ojú tí ó fi máa wòran ojú tòun ni, etí tí ó fi máa gbọ́rọ̀ etí tòun ni, ọwọ́ tí ó fi máa mú nǹkan ọwọ́ tòun ni, ẹsẹ̀ tí ó fi máa rìn òun ni ó bá ń bẹ̀. Ó ti bá débì kan nìyẹn. Kọ́lọ́n kò ṣe ní ọ̀run fẹ́mi àtẹ̀yìn. Lára àǹfààní tí ń bẹ fún náfìlà pé náfìlà yíyan wà nínú ohun tí ìyẹn fi máa ń porí Ọlọ́run ọba jù. Ẹ̀rí ẹ mọ́ lọ jìnnà kẹ́ tó wà yẹn inú Suratu Taha, nígbà tó Ọlọ́run sọ fún ànábì Mùsá pé akimi salata li dhikri, máa kírun kò fi máa rántí mi. Bí wọ́n bá fẹ́ máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà, náfìlà ni kò má fi jáfara. Bẹ́ẹ̀ ni, torí orí Ọlọ́run ni ó pẹ̀lú náfìlà yìí, yóò sùjádà fọlọ́run, yóò rùkún fọlọ́run, yóò jókòó fọlọ́run, yóò yanu, yóò jẹ́rìí Ọlọ́run olórogún kò lọ́ba kan, yóò sàtàlátù fánàbí wa Muhammad. Àǹfààní ìkẹyìn tí bíi tí ń fi da ìbá àǹfààní ìdúró, ẹ̀yin náà bẹ́ẹ̀ bá fojú wo ẹ̀rí ìtójú bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá fẹ́ wà pẹ́kí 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 pẹ̀lú Ànábì wa Muhammad nínú àlìjánà, náfìlà ní kó múra sí o. Wọn làdísì tí mo kà fún yín ládìsì kẹyìn, náfìlà ní kó múra sí. Tò nígbà tí Rọ̀bí á béèrè pé ohun tí mo fẹ́ tánìbí tọrọ nǹkan kan tó ní mo fẹ́ wà pẹ̀lú ẹnu àlìjánà, ànábì sọ wípé fa inni ala nafsik bí kathrati sujud, ràn mí lọ lórí ohun tó fẹ́ yìí, ràn mí lọ wọ́n náà gángan lórí, ràn mí lọ mọ́ dámidá pé sáà mọ́ sùjádà fọlọ́run ní gbogbo ẹ̀yin pé mọ́ kírun ní gbogbo ìgbà. Mẹ́rin bá fẹ́ wà pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó má fi irun jáfara, kó sì má fi náfìlà nínú òun kò fi jáfara. Èyí ni ó bá jẹ́ àwọn àsọlẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí mo mú wá sí ti gbọ́n yín lónìí nínú ọlá tí ń bẹ fún àwọn náfìlà èyí tí ó wà síwájú ká tó kírun, àbá àwọn náfìlà tó wà níkẹyìn tí a bá kírun, kí ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kó máa jẹ́ ti Ànábì wa Muhammad. Mo kí gbogbo wa lápapọ̀ níbi ìlákọ̀ọ́lé kan yín láti lè mọ gbọ́rọ̀ Ọlọ́run.
Ìlákòólé kan yín láti lè mọ gbọ́ lànà Ànábì wa Muhammad tí ń ṣàlàyé alukurani fún wa. Ìlákòólé kan yín láti lè dúró ti pé Sunna TV lẹ́yìn ẹ̀ mọ̀ wò, òun ni ó jọ yín lójú nígbà tí ọgbùlọ́gọ̀ àwọn ènìyàn wà ní díẹ̀ bàjẹ́, wọn á dín ìwòkuwò káàkiri. Ọlọ́run tí ó ti fi yín mọ̀nà lọ sí di dáadáa, ìkẹ́ Ọlọ́run ni o. Nǹkan kan ò ní ṣojú yín tẹ́ fi ń wò wá, etí yín tẹ́ fi ń gbọ́, nǹkan kan ò ní ṣe gbogbo ara yín pápá, nǹkan kan ò ní ṣe. Abẹ́ Ọlọ́run fáwọn tí ń náwó yìí bó ṣe tọ́ àti bó ti yẹ. Kò rọrùn o láwùjọ táwọn yẹn ń fowó wọn ṣèrégbè káàkiri. Àwọn ní hàn súnà ànábì làwọn ọmọ ẹgbẹ́ga. Ẹni dánrú ẹ̀ wò lánàá ó ga, ẹ̀yin náà tẹ́ ń dánrú ẹ̀ wò lónìí ẹ̀ ga ni pẹ̀lú ògo Ọlọ́run. Akin Ají Abdulrazak, Ají Yakub, Ají Musa, gbogbo yín pátápátá la kí. Akin ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn àbá níbi tó gbélé rè. Ẹ̀yin rógùn yìí jẹ́ lọ́dọ̀ bàbá yín, ẹ mọ̀ bí Ọlọ́run káwọn ọmọ jogún yìí lọ́dọ̀ tìyín náà. Owó yóò ní parẹ́, owó yóò ní parun, àgbákò ọbú ẹ̀ nímọ̀, àkọ́bá àdábà ò ní jẹ́ titi yín pẹ̀lú ògo Ọlọ́run. Bá a ṣe tọrọ fún yìí, àtọrọ fún gbogbo àwọn tó fẹ́ ṣerú èyí náà, àbí gbogbo àwọn tí ń ṣerú èyí náà nípamọ́, káwọn náà ó jèrè pẹ̀lú ẹ̀. Àtọrọ fún Dr. Abdulrahim, òun ní alámòjútó wa, ìlú tó wa, aṣáájú wa, olùdarí wa, bí ẹ ṣe ń wò tí gbogbo ẹ̀ ń tò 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 lọ́yìí, àwọn ní o. Ọlọ́run abẹ́ ọ, wọ́n jẹ́ gbèsè ayé bàbá yìí ó dàrú. Àwọn náà jogún èyí lọ́dọ̀ bàbá wọn ni bàbá wa Láṣìtú Sani ní Sàkété. Ọlọ́run kó ṣàlìjánà lábọ̀ gbogbo wọn. Àtọrọ fún gbogbo àwọn imam, àwọn afa tí wọ́n ń ṣàkólé kan bá ṣe mọ sunna Anabi wa Muhammad níbí. Ọlọ́run abẹ́ ọ, wọ́n jẹ́ ìgbésí ayé tiwa náà kó dàrú. Àtọrọ fún àwọn tẹkinísíẹ̀n tí ń ṣiṣẹ́ tẹ̀ fi rí wa, yìí jẹ́ ohun tó rọrùn o, ìyẹ ká gẹ̀ẹ́jú kan lẹ̀ ká tì gan o, tá àwọn náà ń ṣe kàmẹ́rámánù rárá o. Wọ́n kọ́, wọ́n mọ̀, wọ́n sì ń gbìyànjú, wọ́n ń gbìyànjú. Báwo ni ẹ̀yin náà ṣe mọ̀ rí wa tẹ́sí mọ̀ gbọ́ wa bó ṣe tó àti bó ti yẹ. Ọlọ́run má jẹ́ gbèsè ayé tiwọn náà kó dàrú. Àtọrọ fún ìlú wa Benin, Ọlọ́run má jẹ́ ìlú yóò bàjẹ́. Gbogbo bí tí ara ti rọ mùsùlùmí lágbàáyé, Ọlọ́run má jẹ́ ara ó padà ní wọ́n bẹ̀. Wọ́n tara ní mùsùlùmí lágbàáyé, Ọlọ́run fara rọ̀ wọ́n bẹ̀. Ohun tí ń ṣe wọ́n ní Palestine lọ́wọ́, abẹ́ ni wọ́n Ọlọ́run fìtá mùsùlùmí ibẹ̀ borí, má jẹ́ ìlú tiwa náà ó dàrú. Àtọrọ gbogbo àwọn tí wọ́n wà lẹ́nu dáadáa tí wọ́n ń ṣe, Ọlọ́run tí wọ́n lẹ́yìn lórí ẹ̀ o. Àwọn tí wọ́n wà lẹ́nu ẹ̀ bàjẹ́, Ọlọ́run fọ̀nà mọ́ wa, wọ́n ṣe ṣìtánì alábàágbé wa. Èyí ni ò bá jẹ́ èyí tí a jọ fi nàjú lónìí nínú àsọlẹ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim wa hadina wa wafiqna ila al-haqqi wa ila tariqin mustaqim. Allahumma habbib ilayna al-iman wa zayyinhu fi qulubina wa karrih lana al-kufra wal fusuq waj'alna min ar-rashidin. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله.